Kọ́ sọ̀rọ̀ nípa Gbógiráyè.
Ẹni afẹ́ la mọ̀, àwọn ẹni tó fẹ́ ni. Ẹni afẹ́ rí la mọ̀, àwọn ẹni fẹ́ rí ni. Ẹni afẹ́ dó la mọ̀, àwọn ẹni fẹ́ dó ni. Kí ló fà á single mother tẹ́ fi wá pọ̀ tó ìṣẹ́ bí ọkùnrin ni àbẹ́bí obìnrin ni?
Mo á ní máa help ẹ̀ pé máa ṣe record fún. Ẹ bá wọ̀ ṣe mí, gbogbo àwọn tẹ́mi ṣe record fún, ọmọ olórin 30 ilẹ̀ báyìí ni. Mo á ṣe record fún òun náà.
Mi ì gbá ₦1 dọ́là lẹ́kọ̀ọ́ lọ sí tàtó.
Ó sì lọ lọ́n pe title ẹ̀. Mo ná bastard owó lé lórí, mi ò ta 300 nínú ẹ̀. Mo á ṣe fídíò yẹn, mo kọ́ mú lọ sí factory kan ní Ìkẹjà, àwọn Chinese ló ní factory yẹn. Ọmọ kí ni ẹ sọ pé, ah, irú iṣẹ́ tó yànnà bá wọn òkìṣẹ́ ìjọba máa mọ̀.
Kí ló ń kọ síbẹ̀ tó ń fi níjọba máa mọ̀?
Oríṣiríṣi ọyàn 20 ni mo mọ̀.
Lẹ́yìn oṣù 10, Katsina kò sọ̀rọ̀ mọ́ ni mo lọ yan mi kí n máa mú lọ ní ọyàn onígbà wà, ọyàn gẹ̀dẹ̀ wà, ọyàn ọsàn, ọyàn àkùà, ọyàn ọ̀kẹ̀rẹ̀, ọ̀tá pìàpìà, ọyàn lámbébé, ọyàn kùkùbá, ọyàn àsálà, ọyàn pẹ̀tẹ̀, àdí ọyàn wà. Adédè promoter tó dáa ni. Lọ́gbọ̀dà tó mi ìgbà ₦1 dọ́là lẹ́kọ̀ọ́ lọ sí tàtó. Ojú ayé mo ti sọ, kò fún mi ní ₦1.
Ó yẹ kó ti ṣe mí láti gbà yẹn tó yẹ pé èmi mo ṣì tiẹ̀, ó yẹ kó ti ṣe mí kan ti gbọ́. Ó yẹ kó ti ṣe mí, mi ò sì tiẹ̀ ní òye gbọ́ náà yẹ gbọ́ mọ́.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí la focus lórí àwọn olórin àti gbólórin onífújì àti gbálápàlà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ni wọ́n máa accuse àwọn tó ń bá wọn ta record.
Bàbá yẹn wà nínú yàrá ẹ̀, ojú window ẹ̀ ló jókòó sí, ó dẹ̀ ń record. Ọlọ́wọ́n wà ní ìjìnlẹ̀ ṣe máa lọ studio ni. Wọ́n ní èmi lè máa ṣe record. Inú àwọn boys mi ti dùn pé ẹ́ lẹ́ni náà bá gbé record jáde.
Kí ló ṣẹlẹ̀ sí record ó sì ń lọ yẹn?
Adédè promoter tó dáa ni. Lọ́gbọ̀dà tó mi ìgbà ₦1 dọ́là lẹ́kọ̀ọ́ lọ sí tàtó. Ojú ayé mo ti sọ, kò fún mi ní ₦1.
Orúkọ mi ni Olóyè Ọlátúnjí Adébáyọ̀ Francis JP, tí ó gbé èèyàn mọ̀ sí Love Brother Music and Films.
Ṣẹ́yìn ní Love Brothers?
Èmi ni Love Brother.
Ah, ó tiẹ̀ da. Ẹ̀yin lẹ gbéṣẹ́ Gbógiráyè jáde tẹ̀ fún lówó.
Èmi ni, èmi ni.
Àwọn kan sùn lé, àwọn kan sùn títì, àwọn kan jẹ ayé o, àwọn kan jìyà wa, báwọn kan ṣe ń jẹ gbádùn, àwọn kan lórí ìyá sẹ́bí àṣìlá ayé wa gbòógè ó pọ̀ oríṣiríṣi.
Nígbà tí mo fẹ́ contest fún ipò governor ní Ogun State ni mo mọ Gbógiráyè. Man l'Ogun State, Music Advertisement Association of Nigeria, Ogun State branch. Oh, mo fẹ́ contest fún ní 2006. Nígbà tí ìrìn àjò ẹ̀ ń lọ, Gbóge wá ṣeré, ó wá kọrin fún mi, local government ló wà lágbàdo. Ọmọ nìkan wà tó ń promote Adio, ìyẹn ló máa ń record fún káàkiri. Adio náà pé ó ti ṣe chairman àwọn state chairman àwọn àmúràn nígbà kan lógun State, ní Ogun State. Òun ló wá gbé ìgbésẹ̀ pé kí Gbóge ṣe life Gbóge wá ṣe life mi, life mi wá rè nìkan, èmi náà mo ti record ẹ o ni mo ń ta o. So gbogbo life yẹn wá rè nìkan ní gbogbo ayé pọ̀ mo fẹ́ ṣe governor.
Governor.
Ó tún ṣe life mi, mo tún ṣe life mi nígbà tí mo fẹ́ wọlé, a fẹ́ dìbò gbà ní. Wọ́n tún ṣe life mi, mo lọ sọ́dọ̀ ọmọ mi Jugan tó fi irinṣẹ́ rẹ̀ fọ́ yìí.
Duban.
Ọ́fíìsì ẹ̀ láti lọ record yẹn gbà yẹn. Tó ń gbà tó ṣe life yẹn again, life yẹn tún ta, mo tún ta, mo tún ṣe jáde, ó tún ta gan. Mo á ní máa help ẹ̀ pé máa ṣe record fún. Ẹ bá wọ̀ ṣe mí, gbogbo àwọn tẹ́mi ṣe record fún, ọmọ olórin 30 ilẹ̀ báyìí ni. Mo á ṣe record fún òun náà.
Mi ìgbà ₦1 dọ́là lẹ́kọ̀ọ́ lọ sí tàtó.
Ó sì ń lọ lọ́n pe title ẹ̀.
Ó sì ń lọ.
Ó sì ń lọ. Mo ṣe, mi ò ta 300 nínú ẹ̀. Gbogbo record tí mo ṣe, ó sì ń lọ. Mo ná bastard owó lé lórí.
Life dẹ́ta.
Life ta. Mo á ná gbogbo àti times 100 olówó life yẹn, mo ná sórí record yẹn. Wọ́n gbẹ́ nìkan ní Tẹ́límù.
Tẹ́límù.
Ó bá mi ṣe fídíò clips kan fún Gbógiráyè gbà yẹn. Mo ná gbà tó ní, mo ná 90 something thousand, mo ná lórí clip yẹn. Èmi àti bàbá pẹ́ ìlàjọ mú life yẹn lọ sí MITV lọ́dún yẹn lọ́hùn, tá a mú lọ sí library. Tó bá tá a kọ lẹ́tà oníkà lọ kọ lẹ́tà kan lọ kí kan tí mo mú lọ, ó ní owó tí mo dà lẹ́ńbẹ̀. Mo sáré bọ́ kíní òdi iṣẹ́ yẹn ò dẹ̀ ta náà. Mo á ronú pé life ló là ń lọ, record ẹ̀ ò lọ.
Ẹ tún wá ṣèkan tẹ́ pè ní Gbóge Carnival.
Ẹ̀yẹ gangan fún sajẹ.
Gbóge Carnival la tún wá lọ ṣe. Onílù ẹ̀ tí mo mú lọ, rubbish ló ṣe lólu. Ẹ̀ studio méjì ló wà, analog àti digital. So àwa ṣe ní digital, a lo analog yẹn pé kó lè ṣe off ní onílù ẹ̀ lùlù sí. Àtúnṣe lọ wá ilé eégún kiri lọ́sàn-án ọjọ́ ẹ̀ kí section má close. So àtúnṣe pèké.
Eléégún Akeem.
Eléégún Akeem abájáre, ó gbọ́ ọ̀kadà wá, ọ̀kadà tí màá rè báyìí gbà, ó sáré rent ọ̀kadà kan wá sasben john sí studio ní Pangrove Goldman ní orúkọ studio ẹ̀ ń gbà láti lọ ṣe record kíní ẹ̀ tó gbọ́dọ̀ ṣe kíní ẹ̀ tó ń jọ ẹ̀ lọ́jọ́ ẹ̀ lọ́wọ́.
Ah, tipẹ́ o.
Àti ṣe títí alẹ́, títí 10 la ṣe tán lálẹ́ ẹjọ́ ẹ̀. Wọ́n sábà help wa kí section máa waste. Ó bá lùlù yẹn sí. Tẹ bá gbọ́ live yẹn, kò tún tá again àtà 200 nínú live yẹn. Gbógè Carnival tó ń sọ yìí, mo á decide pé ẹ jẹ́ ká ṣe sí fídíò nítorí orúkọ ọyàn tó dá ń bẹ̀ nǹkan kan, ẹ jẹ́ ṣe sí fídíò. Mo tún lọ pé bàbá kan wà lábẹ́ mo gbàgbé orúkọ ẹ̀, ń ṣe, ó máa ń record fún wọn ní tíátà Image.
Kọ́lá làwà.
So òun ni ó lọ bá record kíní yẹn. Mo wá fún ní 110,000.
Nígbà
Nígbà tó wó ní iye o ló fi record pé àwa lo Council of Chiefs House nífọ̀. Mo á lọ pé ìlú tó wà nínú kíní ẹ̀ tó ń pé kóńgà tó ń fi ṣe decorate bẹ́ẹ̀, ìlú church wa mo lọ gbé àtọ̀ speaker church wa mo lọ gbé wá. Church wa jìnnà síbẹ̀, Emmanuel African Church, church tèmi àti speaker Olúọmọ, church kan náà lájọ ń lọ. Ìmọ̀ lọ gbé wa ń gbẹ́ ní church kíní wa.
Ẹ ṣàbẹ̀ promote Gbóge.
Mi ta 300 máa ń dé, mi ta 300 nínú record ẹ̀, cassette là ń ló ń gba, mi ta 300 nínú ẹ̀. Má ṣe fídíò yẹn, fídíò yẹn náà wọ́n bá bẹ̀rẹ̀ sí rà. Mo kọ́ mú lọ sí factory kan ní Ìkẹjà, àwọn Chinese ló ní factory yẹn. Wọ́n kí ní ẹ̀ sọ pé, ah, irú iṣẹ́ tó yànnà bá wọn òkìṣẹ́ ìjọba máa mọ̀ wọn. Á ní pé tí ìjọba bá mọ̀ mọ́ ẹ lé bá mọ̀ èmi, mo ready láti.
Kí ló ń kọ síbẹ̀ tó ń fi níjọba máa mú?
Oríṣiríṣi ọyàn 20 ni mo mọ̀.
Lẹ́yìn oṣù 10, Katsina kò sọ̀rọ̀ mọ́ ni mo lọ yan mi kí n máa mú lọ ní ọyàn onígbà wà, ọyàn gẹ̀dẹ̀ wà, ọyàn ọsàn, ọyàn àkùà, ọyàn ọ̀kẹ̀rẹ̀, ọ̀tá pìàpìà, ọyàn lámbébé, ọyàn kùkùbá, ọyàn àsálà, ọyàn pẹ̀tẹ̀ àdí ọyàn wà. So adìmọ̀ mo fẹ́ràn jù kákọ̀tẹ̀ bẹ́yẹn.
Adílẹ̀ fẹ́ràn jù.
Adìmọ̀ ni adìmọ̀.
Àwa ṣú ọyàn ẹnu ẹ̀, èmi ò mọ̀ wọ́n máa ṣú ọyàn ẹnu ẹ̀, èmi kọ́ náà ṣe fún mi.
Ó kẹ́ lọ kó nǹkan ṣọ́ọ̀ṣì wọ́n fi ṣe
Wọ́n fi ṣe gbogbo kíní ẹ̀ so wá ṣe.
Wàá mọ̀ kán máa fọyín.
Mi ẹ̀ wọn àti image yẹn ti jọ sọ pé kàn fọyàn sínú kíní ẹ̀. Èmi ò mọ̀. Nígbà tí mo dé factory yẹn tí mo wò lé, mo rí pé, ah, ọyàn lẹ kó sí. Mo ní a lè release kíní yòó tó lọ́yàn tó kó sínú ẹ̀yọ́ nǹkan kan báyìí pé mi jẹ́ èmi tí mo jẹ́ governor man tí wọ́n lọ ṣó ọyàn kan wọ́n á sọ kátàkátà. Ó ní ẹ fi ilẹ̀, ẹ jẹ́ ká fi sí i, ẹ jẹ́ kí mo ní mo ti ń wà nù àti ṣe kíní tipẹ́. Ó dẹ̀ ń bẹ̀ mí jọ yẹn, yẹn gbóge o, ó ń bẹ̀ mí jọ yẹn. Mo dẹ̀ sọ pé òkè, ẹ jẹ́ ká ṣe ká fi risk ẹ̀. Bí wọ́n bá fẹ́ lẹ̀ wọ́n náà, kí n lẹ̀ wọ́n náà. Tí wọ́n bá fẹ́ sanction mi, kọ́ sanction mi náà láṣẹ. Ó bá jáde, wọ́n bá bẹ̀rẹ̀ sí, wọ́n bá gbà lọ́wọ́ wa, wọ́n bá rà, wọ́n rà. Ṣé mo kò lórí tí ò tí ì lórúkọ gbogbo nǹkan náà tà yìí àtà 15,000 kò ká gbówó tí mo ná trout. Ṣé àgbo iṣẹ́ lọ́yẹ kó tún tẹpá mọ́, kó tún máa ṣe lọ. Ọ̀pọ̀lọpọ̀ lórí tó mèkè láyé torí pé àwọn owó ń bẹ̀rẹ̀, àwọn owó, àwọn after owó níbẹ̀rẹ̀ ni. Ẹ wo tèmi ti ná lọ lórí pé torí pé ó ti ṣe iṣẹ́ fún mi tí mo dẹ̀ ti wọlé governor gbà ni ó jẹ́ kí n ronú pé kí n náwó lé lórí bẹ̀ yẹn. Kò sí promoter tó máa fẹ́ lose náà. Mi náà ní nǹkan tí mo fẹ́ fowó gbọ́. Ẹ bá rí pé promoter tó náwó nígbà kó jẹ́ pé ó gbé kóńké tàbí gbé drug tàbí ó ti ṣe jìbìtì kan tó kàn náwó tí ò gain, ó ní nǹkan tó ń mú fún ní kọ̀rọ̀ níbì kan ni. Ní nǹkan kan tí mo ṣe iṣẹ́ recording ni. So ó yẹ kó ti ṣe mí láti gbà yẹn tó yẹ pé èmi mo ṣì tiẹ̀, ó yẹ kó ti ṣe mí kan ti gbọ́, ó yẹ kó ti ṣe mí, mi ò sì tiẹ̀ ní o ṣe gbọ́ náà ṣe gbọ́ mọ́, torí pé ó ń sọ nǹkan tí ò ṣẹlẹ̀ lórí mi, torí pé kì í ṣe pé iṣẹ́ tí mo ro mẹ̀mí ìró tí mo ná lé lórí rárá, bọ̀ tó fòun pọ̀n mi lé débi pé gbogbo ayé ló gbà mí.
Ẹ̀dùn náà, ṣé Gbógeráyè ni olórin tẹ kọ́kọ́ gbé jáde?
Rárá, Gbógeráyè kọ́. Kò sí gbọ̀n bàbá ọpẹ́ jáde kí n tó máa gbé, kí n tó bọ́ sí Gbógeráyè. Mo bá favour tó ṣe ọ̀hún àgbàdo so fi ná introduce ẹ̀ sí mi. Máa lọ ṣe meeting, máa lọ ṣe meeting mi kọ́ báyìí, gbogbo èrò máa pọ̀, wọ́n máa fẹ́ gbọ́rọ̀ mi, wọ́n máa wá gbogbo àwọn tó ti kó ọ̀nà ẹgbẹ́ tó máa ṣe, máa fẹ́ parí ìjà láàrin wọn. Nígbà tí màá mọ Gbógeráyè ń jọ kó wá play fún ẹnìkan fọ̀ yìí, ẹlẹ́jà ìjà náà pé bàbá yẹn bó wá play fún, dàbí pé mi ò sì lé, mo lọ sí Jerusalem gbà yẹn. Gbà máa dé, wọ́n ti record ẹ̀ lẹ̀. Àwọn yẹn sàǹfẹ́ kí n bá wọn record ẹ̀, kí n máa ta. Ó dẹ̀ ṣe live ẹja náà tó dùn gan, ó dẹ̀ mú wá fún mi gbà yẹn. Òun kọ́ ló mú wá o. Mo á ń ṣe live yẹn jáde, live yẹn wá bẹ̀rẹ̀ sí ní, ó bẹ̀rẹ̀ sí ní crowd, wọ́n bẹ̀rẹ̀ sí rà lọ́dọ̀ mi dáadáa. Ó wá fẹ́ mọ̀ mí, wọ́n wá wá láti àgbàdo wọn torí ìlú ẹ̀ àti bàbá kan tó máa ń gbérin fún wọ́n jọ wá bá mi náà wá mọ̀ mí. Ó dẹ̀ fún mi ní nǹkan mú nǹkan wá ṣe pẹ́.
Ẹgbẹ́ ṣe mọ Gbógeráyè nìyẹn.
Bí mo mọ Gbógeráyè nìyẹn.
Ẹ nǹkan kan ni mo wá fẹ́ kẹ́ ṣe fún mi sà, máa tún fẹ́ wá, mo wá fẹ́ ká sọ̀rọ̀ máa ń gangan tó yẹ yín sà. Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Olóyè Adébáyọ̀ Ọlátúnjí Francis JP. Gbogbo èèyàn mọ̀ mí sí Love Brother Music and Film. Ilé-iṣẹ́ mi ní ìsìtẹ́ Frabat Music Limited.
Ẹ tún sì gbólórin jáde.
Àṣìgbólóyún jáde.
Ẹ ṣe.
Má Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa, tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Now Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lú ra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.